Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti pé òun ṣe dáadáa lẹ́yìn ìgbà tí ó ti tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà fún ọdún 7 sókè sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn agbébọn ti padà pa adarí ìlú kan lẹ́yìn tó gba mílíọ̀nù 2 náírà o. Àwọn àgbẹ̀ léyìí tó tó bíi 14 ló ti padà gbẹ́mìí mì ní dèédé àkókò tọkọ̀ ojú omi wọn dànù lótídò. Àwọn ẹnìkan léyìí tó jẹ́ akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn ló ti ń padà ń ṣòjòjò ara báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti fi sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ògùn o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ Super Eagles ò tí ì farahàn dáadáa báyìí lórí pápá lábẹ́ ìtukọ̀ ti Peseiro. Nínú ìròyìn aré ìdárayá míì, àjọ NFF ti padà yan Gusau gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ààrẹ àjọ náà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti pé òun ti ṣe dáadáa nípa títukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ọdún 7 sẹ́yìn wá. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè yìí ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ takuntakun nípa títukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà sí ipò léyìí tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ ọ̀hún náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ léyìí tí ó fi léde láti sàmì ayẹyẹ léyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbòmìnira nílẹ̀ yìí. Tẹ́ bá gbàgbé, orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ń ṣayẹyẹ pé wọ́n ti gbòmìnira láti ọdún 52 níye báyìí nílẹ̀ yìí o. Ààrẹ ọ̀hún ló wá ń sọ̀rọ̀ wípé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti orí ètò okòòwò tó fi dé ètò ọrọ̀ ajé tó ń ta àwọn nǹkan míì nílẹ̀ yìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló wá tẹ̀wájú wípé òun ṣiṣẹ́ láti rí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń lo àpò ìṣúná owó kan péré nílẹ̀ yìí. Ó tẹ̀wájú wípé bí àjọ ASUU náà ṣe yanṣẹ́lódì lórílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún òun, tó wá ń padà rọ àjọ ASUU náà láti rí pé wọ́n tètè padà sínú yàrá ìkàwé o. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún ló tún wá ń tẹ̀wájú wípé òun yóò lo gbogbo ohun tóun ní lágbára láti rí wípé àwọn ná ọ̀pọ̀lọpọ̀ owó sínú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari tún wá tẹ̀wájú pé lórí ètò ìdìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023, àwọn yóò rí pé gbogbo rẹ̀ ló ń lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Àwọn tí ó jẹ́ agbébọn kan mà ti ṣàdédé pa adarí ìlú kan dé tí ó ń bẹ ní Adamawa báyìí lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 2 náírà o. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ agbébọn kan ní èyí tí wọ́n jí adarí ìlú kan ní ìyẹn ní ìlú tí a mọ̀ sí Bengo gbé, ìyẹn tí a mọ̀ sí Salau Manu ní ìpínlẹ̀ Adamawa, ló jẹ́ pé wọ́n ti padà pápá yìí lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 2 náírà o. Ìròyìn lẹ́yìn tó ṣàlàyé ni ó ṣàfihàn wípé Manu ọ̀hún ni wọ́n ṣàdédé jí gbé ní ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn tó jẹ́ pé wọ́n ń padà wá ń béèrè fún owó púpọ̀ o. A gbọ́ wípé ìjọba ìbílẹ̀ Fùfọ́rè ní ìpínlẹ̀ náà ni wọ́n ti jí ẹni tí ń ṣe adarí ìlú náà gbé o, tó sì jẹ́ wípé ẹlòmíì lẹ́yìn tó tún wá ń gbìyànjú láti gbé owó tí a mọ̀ sí mílíọ̀nù 2 náírà ọ̀hún lọ fún àwọn ajínigbé náà, ló jẹ́ pé wọ́n tún wá padà jí òun náà gbé lẹ́yìn rẹ̀ yìí. A gbọ́ wípé àwọn èèyàn lẹ́yìn tó ń bẹ ní agbègbè náà Ni wọ́n ṣàlàyé wípé lẹ́yìn tí wọ́n jí ọba aláyé ọ̀hún gbé ló jẹ́ wípé wọ́n ń béèrè fún 40 mílíọ̀nù náírà o. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n wá gbé mílíọ̀nù 2 náírà lọ, lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún ti gbà pé kí wọ́n gbóhùn owó ọ̀hún náà wá, ló jẹ́ wípé ẹnìkan tí a mọ̀ sí ọ̀gá àgbà tó sì jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ kan ni ó padà gbówó òun lọ. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn tí àwọn agbésùmọ̀mí ọ̀hún wípé owó tó tó owó ìyẹn ₦15 million òun gan làwọn ń béèrè fún. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà jí ẹni tí ó gbówó ọ̀hún lọ gbé, ṣùgbọ́n tí wọ́n padà gbé òkú ẹni tí ó jẹ́ adarí ìlú ọ̀hún sí etídò kan. Àwọn àgbẹ̀ lẹ́yìn tó tó bíi 14 ló ti padà sọ ẹ̀mí wọn nù báyìí lẹ́yìn ìgbà tí ọkọ̀ ojú omi ọ̀hún tẹ̀ rì. Wọ́n pé àwọn àgbẹ̀ kan lẹ́yìn tó tó bíi 14 ló jẹ́ wípé wọ́n ti padà kú báyìí lẹ́yìn ìgbà tí ọkọ̀ ojú omi wọn dànù ní inú ìlú kan tí a mọ̀ sí Guantamo ní ìjọba ìbílẹ̀ Gazo ní ìpínlẹ̀ Taraba o. Wọ́n pé àwọn àgbẹ̀ ọ̀hún ni wọ́n ń gbìyànjú láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó èrè oko wọn délé lẹ́yìn ìgbà tí pé wọ́n ti ṣe àgbẹ̀ sẹ́yìn o. Wọ́n pé àwọn àgbẹ̀ náà ni wọ́n ṣàdédé wọ ọkọ̀ ojú omi léè tó tó bíi 12 níye láti rí wípé wọ́n kó àwọn ohun èrè oko wọn lọlé. Wọ́n pé bíi àwọn nǹkan bíi àgbàdo tó ń ta àwọn míì léè tó yẹ pé wọ́n kó sínú ọkọ̀ ojú omi náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wípé ńṣe ni òjò ńlá kan tòun ta atẹ́gùn ńlá kan fẹ́ ní àkókò náà, tó sì jẹ́ wípé ó padà jẹ́ kí ọkọ̀ ojú omi ọ̀hún dànù ní dèédé àkókò tí wọ́n wà lórí omi náà o. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní ọjọ́ Thursday ní dèédé àkókò tí àwọn àgbẹ̀ ọ̀hún tí wọ́n ń bọ̀ padà láti orí oko wọn. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ léyìí tó tó bíi 50 níye ló padà dànù sínú omi náà, tó sì jẹ́ wípé àwọn àgbẹ̀ léyìí tó tó bíi 15 ni wọ́n ti padà rí òkú wọn lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹnìkan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ni ó ṣàlàyé wípé wọ́n ti padà rí òkú àwọn àgbẹ̀ léyìí tó tó bíi 15, ṣùgbọ́n dé pé wọ́n sì ń wá òkú àwọn yòókù níbẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn DSP Usman Abdullahi, nípa ni ó ti kọ̀ báyìí láti padà sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà. Òǹkọ̀ròyìn kan ní ìpínlẹ̀ Ògùn léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fi sí àtìmọ́lé fúngbà díẹ̀ ló jẹ́ pé ó ti ń padà ṣòjòjò báyìí. A gbọ́ wípé òǹkọ̀ròyìn kan tí a mọ̀ sí Ọlámilẹ́kan Bashiru léyìí tó yẹ pé ọwọ́ iléeṣẹ́ ìpínlẹ̀ Ògùn, ìyẹn tàjọ DSS, tí ó bá sẹ́yìn sẹ́yìn látàrí wípé kí ni ó kọ ìròyìn kan léyìí tí ó takò òfin kò ti gómìnà ìpínlẹ̀ náà, ló jẹ́ wípé wọ́n padà sọ sí ọgbà ẹ̀wọ̀n báyìí. Àgbẹ̀ pé lẹ́yìn rẹ̀yìn wọ́n ti padà fi òǹkọ̀ròyìn náà sílẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ wípé ó ń ṣòjòjò ara látàrí wípé bí ara rẹ̀ òun kò ti ṣe yá lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbọ́ wípé òǹkọ̀ròyìn náà ló ti wá ń padà ń béèrè kí àwọn tí ó jẹ́ òǹkọ̀ròyìn ẹgbẹ́ òun tó ń tán ọmọ Nàìjíríà kó ṣàánú òun lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbọ́ wípé ẹni tí ń ṣe Bàṣírù ọ̀hún ní ilé ẹjọ́ léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún kọ́kọ́ ní wípé kí wọ́n fi sílẹ̀ tẹ́lẹ̀ látàrí pé tó bá ti rí owó kan tí a mọ̀ sí mílíọ̀nù 3 náírà tó bá lè rí san pẹ̀lú àwọn tí yóò jẹ́ onídùúró rẹ̀ méjì, ìyẹn òṣìṣẹ́ léyìí tí ó jẹ́ ti ìjọba, ṣùgbọ́n tó yẹ pé ó kọ̀ láti rí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n béèrè o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àgbẹ̀ ní dèdé àkókò tí ẹni tí a mọ̀ sí Bàṣírù ọ̀hún tí ó wà ní àjọ DSS náà ló jẹ́ pé wọ́n fi ìyà púpọ̀ púpọ̀ jẹ́ lẹ́yìn tí wọ́n padà ṣe àkóbá ńláńlá fún àìlera ara rẹ̀. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ ní àwọn ilé ìwòsàn ti bá sọ wípé arákùnrin ọ̀hún ló sì ń ṣèjòjò ara, tó sì jẹ́ wípé àrùn tó jẹ́ pé ti malaria tó ń ta àwọn nǹkan míì ló ń bá fínra lọ́wọ́lọ́wọ́ yìí o. Wọ́n pé ó ti wá ń padà ń bẹ̀bẹ̀ báyìí kí àwọn èèyàn ṣàánú òun látàrí pé kí ni kò ní owó léyìí tí yóò fi tọ́jú ara rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles, ìyẹn Àpòbìrì, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Super Eagles ò tí ì farahàn dáadáa báyìí lórí pápá lábẹ́ ìṣèjọba ẹni tí a mọ̀ sí Peseiro. A gbọ́ wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí, ìyẹn Jonathan Akpobire, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé lábẹ́ ìtukọ̀ ti Jose Peseiro náà ní ikọ̀ tí a mọ̀ sí Super Eagles ọ̀hún ò ti ṣe bẹ́ẹ̀ ṣe gbá bọ́ọ̀lù dáadáa sáwọn o. Ó pé òun wò bóyá láti ìgbà tí Peseiro ọ̀hún tó ti gba ìṣèjọba gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles náà ló jẹ́ pé ikọ̀ ọ̀hún yóò máa ta kàngbọ̀n dáadáa, Ṣùgbọ́n ó ṣe láàánú púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ ọ̀hún tí wọ́n pàdánù sọ́wọ́ ti Algeria lámì 2-1. Ó ní pé àmọ́ òun sì gbàgbọ́ báyìí báyìí wípé ikọ̀ ọ̀hún sì máa ṣe dáadáa nínú àwọn aré bọ́ọ̀lù lẹ́yìn tó ń bọ̀ lọ́nà. Nínú ìròyìn aré ìdárayá míì, ẹni tí a mọ̀ sí Gusau ló ti padà di ààrẹ báyìí fún àjọ NFF. Ìròyìn ti léde báyìí wípé Ibrahim Musa Gusau ni wọ́n ti padà yàn báyìí gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún àjọ NFF. Wọ́n pé Ibrahim Musa ọ̀hún gan ni yóò jẹ́ ààrẹ tí ológójì irú rẹ̀ nípò. Wọ́n pé Gusau ọ̀hún ni wọ́n padà yàn lánàá ní ìpínlẹ̀ Edo ní ìlú Benin o. A gbọ́ wípé àwọn kan dé pé Gusau ọ̀hún ó fi àmì púpọ̀ púpọ̀ ó fi là wọ́n. Wọ́n pé Gusau ọ̀hún gan ni àwọn kan dìbò fún, tó sì jẹ́ wípé ìbò tó tó bíi 21 gan ni ó gbà ó, tí àwọn yòókù léè tó wà lẹ́yìn rẹ̀ tó jẹ́ Barrister Ṣèyí Akínwùmí, ìyẹn ní ìbò 12. Bẹ́ẹ̀ sì rí ẹlòmíì léè jẹ́ pé òun náà tún tẹ̀lé, ìyẹn Shehu Dikko, ìyẹn ní ìbò 6 péré. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn ìtàn mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti pé òun ṣe dáadáa púpọ̀ púpọ̀ láti ìgbà tóun ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá. Àwọn agbésùmọ̀mí kan ti padà pa adarí ìlú kan ní ìpínlẹ̀ Adamawa. Bákan náà, àmúwá fún yín wípé àwọn àgbẹ̀ léyìí tó tó bíi 14 níye ni wọ́n ti padà gbẹ́mìí mì báyìí ní dèdé àkókò tọkọ̀ ojú omi kan tó dànù. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Super Eagles ò tí ì máa farahàn báyìí dáadáa lórí pápá ìṣeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti láwọn ìlú míì. Àtúmọ̀ fún nínú ìròyìn ààrẹ ìdárayá míì wípé àjọ NFF ti padà gba ààrẹ tuntun báyìí tí a mọ̀ sí Gusau. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tó ń sọ̀rọ̀ pàdé, jẹ́ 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 o.